Boys máa ń wá kí mi ń bí tájọ máa ń ṣeré púpọ̀ lọ́jọ́ Sunday wájú tàbí mo wá pè kan sẹ́yìn, mo ní eré àyín yẹn ṣé wọ́n àwọn tí máa ń ṣiṣẹ́ àkìlà wà mí. Ó lẹ sàwọn nínú àwọn gan nínú wọn gan àjọ wá kí yín báyìí, àjọ wá kí yín ni bàbá o tó lẹ́ni tó ń bínú yín ni. Àmọ́ ní mi ò lẹ́ni tó ń bínú. Ó ní kíákíá la máa paná ẹ̀mí ẹ̀. Ó ní kò ná wa kankan. Ẹ̀ bá a wọ sẹ́lẹ̀ á tún kálẹ́lúyà jáde ni. Ẹnikẹ́ni tó bá bínú yín, yín máa ń pẹ́ kógun ọ̀run tó dájọ́ ogun ayé lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tó dẹ̀ ṣó tó tó báyìí.
And you did this evil to her.
Tó ìwọ náà ti wọnú òkùnkùn.
So you've entered into darkness too.
Ó ti di wòlíì tó ń ta fàtàfà.
You have become a prophet that is now shooting arrows.
Tó dẹ̀ gbé àìsàn tó tó báyìí sínú ayé arábìnrin.
You put this kind of sickness in the life of this woman.
Ó ní madam,
I said, "Madam,
ẹ máa padà wá.
whosoever is using unforgiveness to afflict me, to punish me, to afflict my life, to punish me.
Tó fi ní ayé mi lára. Ẹ̀mí máa ṣe ọ̀run.
Holy Spirit, authority of heaven, show the person your supremacy.
Fi àjùlọ wọ́n. Kó má sí mọ́.
Let the person live no more.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Jesus!
Àsọtẹ́lẹ̀ wá jáde
And prophecy now came out
lórí òkè Ẹ̀rìmọ̀ yẹn pé
on Orikemo Mountain that
Olúwa ní ẹnìkan wà nù gbó.
Lord said that someone is inside the forest.
Pé òun ti gbóhùn ẹ̀.
He has heard his voice,
Wọn ò mẹ́ni tó wà nù gbó.
but they don't know who is inside the forest.
Nígbà tí mi ò sì sọ fẹ́ yọ̀ pé mò ń wọ̀ nù gbó.
When I did not tell anyone that I'm going inside the forest, and prophecy came out, it was coming out repeatedly.
Àsọtẹ́lẹ̀ wá jáde lemọ́lemọ́. Èmi kan mọ̀ pé Ọlọ́run ti gbọ́.
And I know that God has heard my prayer.
Ọ̀tọ́jọ́ mẹ́sàn-án yẹn gbọ́dọ̀ pé.
That 9 days must be completed.
Mo lẹ́yìn ogun ọ̀run.
I said, "Host of heaven, you've not worked before.
Ẹ̀ jíjẹ́rí. Ẹ̀ jíjẹ́rí o.
You've not worked before.
Oró ńlá ni kẹ́ẹ̀dá.
You must afflict her with serious poison.
Ẹ wá ka bí wọ́n ṣe ń ká ẹja.
Now squeeze her, fold her the way the normally fold fish."
Mo jíwèé fáwọn ogun ọ̀run bí wọ́n ti ka.
I described to the host of heaven how they are going to fold her.
Àṣírí ń bẹ lọ́wọ́ Ọlọ́run.
There is secret in the hand of God.
Àṣírí ń bẹ.
There is secret.
Àṣírí ń bẹ.
There is secret.
Àṣírí ń bẹ.
There is secret.
Ìtẹ́ àṣírí Olódùmarè tẹ́ ẹ bá débẹ̀.
When you get to the palace of the secret of God, if you get there, mysteries, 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 mysteries.
Ìjìnlẹ̀ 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 ìjìnlẹ̀. Ó wà ní ìtẹ́ àṣírí rẹ̀.
There are many there.
Ọlọ́run ń bẹ.
There is God.
Ẹni bá máa gbé ìṣúra Ọlọ́run wọ̀ á dijú sí ayé yìí.
If you want to put on the treasure of God, you have to pack, you have to close your eyes to this world.
Agbára ń bẹ.
There is power.
Àṣẹ ń bẹ.
There is authority.
Ipa ń bẹ ní ọwọ́ rẹ̀.
There is might in the hand of God.
Ọlọ́run mà ní.
He is God.
Ọ̀pọ̀lọpọ̀ yín.
Many of you,
Ọ̀nà tí ẹ bá gbà bá Ọlọ́run sọ̀rọ̀ tó gbọ́, tẹ́ ẹ bá ti rí ohun tẹ́ ẹ fẹ́ gbà ẹ ní sùpòrò, ẹ máa ń padà lọ́nà yẹn, ó dẹ̀ yẹ kẹ́ máa kọ̀ntínú ọ̀rọ̀ yẹn lọ. Ológun àríyá ló ń ja ayán. Agbá Ọlọ́run sínú ayé ẹ.
You have the power of God in your life.
Àwa tá a ti jẹ bọ, correct ẹbọ, ẹbọ.
We've eaten sacrifice.
Ẹbọ gidi ò sí lẹ́kọ̀ọ́.
No sacrifice in Lagos.
Àwọn ẹbọ meat pie, àwọn ẹbọ salad lẹ́ ń kó sí lójú runabout. Tẹ́ bá lọ ìlú òkè, correct ẹbọ, ẹbọ tó gbagbá tó lẹ́yìn ẹ̀yìn ayé. Àwa jẹ́, àwa ládẹ̀ ṣe wà láàyè, àtúnkówó ẹbọ. Àwọn tó bá wa kówó ẹbọ, àwọn tá a tún tó tún fipá gbowó ẹbọ lọ́wọ́ mi, wọ́n náwó wọn kú dànù.
A ní bẹ̀rù Ọlọ́run.
You don't have the fear of God.
Ìbẹ̀rù Ọlọ́run.
Fear of God.
A ní.
You don't have it.
À ń páyà Olódùmarè.
You are not afraid of God at all.
Ibi ìgbàgbọ́ táwa gbà ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wa kò dàbí tìsín tàbí tìsín.
Our faith in God in the beginning was not like this.
Òun ni mo ṣe máa ń gbàdúrà, mo máa ń fi kún àdúrà mi pé Olúwa, bó o bá máa dé jáde lọ́jọ́ Sunday aago 9 àárọ̀ sáago 10 ṣọ́ọ̀ṣì tí ń kún ọ́ aago 11. Ah, ó yàn Ọlọ́run lógo o. Torí ọ̀rọ̀ rẹ̀ wípé ó lóhun tá a bá ká mọ́ ẹ lọ́wọ́ òun láfi ṣe kí ni ṣe mọ̀ pé níbí ní ìsìn tó wá máa da aago 10 sí 11 ẹ máa yin Ọlọ́run lọ́wọ́ kó wá dé gẹ́ẹ́. Ìyẹn ṣe kí ni ìyẹn da torí àwa tá a máa ráṣọ̀ pọ̀. Ìwọ tó bá jẹ́ pé àkókò tán yin Ọlọ́run ló jókòó, á jẹ́ pé ò ráṣọ̀ nu. Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Ò ráṣọ̀ nu. Amen.
Amen.
Amen dáadáa.
Amen.
Àbí wọ́n tẹ́ pé o wá ṣọ́ọ̀ṣì, ìwọ àtọkọ ẹ ti jà láàárọ̀ Sunday kẹ́ tó wá ṣọ́ọ̀ṣì. Ẹ wá ń ṣe nínú bíní nínú ṣọ́ọ̀ṣì. Ìyàwó ń fi stáìlì pàtẹ́wọ́ kọ́ mọ́ lójú, wèrè ara ẹ̀, dídìrì, ọ̀dẹ̀, ò lè rapture. Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Bẹ̀tẹ̀ ọkàn tó bá ń yọ̀,
A heart that is joyful,
tó ní inú dídùn sí Ọlọ́run,
that is filled with joy to God.
Ọlọ́run á kàn dẹ̀ mú pa
God will pick such person, and the person will be raptured.
ńlọnu. Kì í ṣọkàn tó máa wọṣọ tá a rújú pọ̀ bíi pé wọ́n ṣẹ̀ṣẹ̀ lù ú lórí ríǹgì tán.
Not a heart that will come to church with a frown face.
Bẹ́ẹ̀ni.
A frown face
Ọkàn tán ṣẹ̀ lù tán bíi ti Michael Tyson.
that has been beaten.
A fẹ́ wọ ṣọ́ọ̀ṣì yóò rújú pọ̀. Irú wọn yẹn ò lè lọ ọ̀run.
Such people cannot make heaven.
Wọn ò lè lọ mí ì ṣèdájọ́.
Cannot make heaven. I'm not judging.
Mo kàn ń fi bí a ṣe lè wọbẹ̀ náà ni mo ń sọ.
I'm just telling us how we can make heaven.
Èèyàn míì báyìí bó ń sùn báyìí báwọn ṣáàjì báyìí pópópópópópó dìde à kí ni ṣe yín mo ríran lọ́wọ́ ẹ̀dẹ̀ kọ́ọ̀tì alábì ẹ̀ lè lọ ọ̀run.
Some while sleeping, if the ushers try to wake them up, they will try to harass the ushers.
Kò sì ríran. Kò lálàá.
Such people cannot make heaven.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Kẹ́rì ohun tẹ́ ẹ̀ kà sí tọ́lọ̀ ń kà sí èmi ń sọ fún yín.
These are the things that you don't attach importance to, but they are very important to God.
A fẹ́ gbàdúrà.
We want to pray.
Ẹni ń fi àìdáríjì bá mi jà.
Who is using unforgiveness to fight me?
Ẹ gbà dáadáa o.
Pray it very well.
Amen.
Amen.
Ṣé mẹ́ dáadáa?
Say amen.
Kí ni ìtumọ̀ ẹ̀?
What's the meaning?
Ọlọ́run ló túmọ̀ ẹ̀ fún mi.
God gave me the meaning.
Èèyàn míì. Nígbà tó Ọlọ́run wá bá mi láàárọ̀ yìí.
When God came to minister to me this morning,
Ó ní ń bọ́ta.
He said I should come out.
Mi ò wọ bàtà tí mo fi bọ́ta gbangba.
I was not wearing anything when I came outside.
Pásítọ̀ wa ló wá kó bàtà.
It was our pastor that brought my slippers or sandal for me.
Ó ní dúró lórí báńkólé yẹn.
He said I should stay in the corridor at the balcony.
Amen.
Amen.
Ó ní wo lágbájá yìí.
They look at so so and so.
Ó ń wá mi mo dẹ̀ fẹ́ rí o.
He's looking for me and I want to see him or her.
Ṣùgbọ́n àìmá lè lẹ́mìí dáríjì.
But because he or she cannot forgive,
Pé oúnjẹ níyà gan-an.
he's making such fellow to suffer a lot.
Pé kí ìwọ kò ní pọ́blẹ́mù.
Now that person has no problem,
Pẹ̀mí àìní dáríjì yẹn ló kó bá.
but that spirit of unforgiveness is the problem the person is facing or encountering.
Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n àwọn kan náà ò tún dáríjì òun.
But some people has not forgiven that person too.
Wọ́n dẹ̀ lọ ń ṣèdájọ́ ẹ̀ lọ́dọ̀ àwọn babaláwo, aláàfáà, àwọn wòlíì ìṣẹ̀lẹ̀.
And they are going about to judge this person before herbalists, Islamic clerics, and all sorts of.
Ẹ jẹ́ á gbàdúrà o.
Let us pray.
Ẹ gbàdúrà yẹn dáadáa o.
Pray that prayer very well.
Amen.
Amen.
Ṣé mẹ́ dáadáa?
Amen.
Ṣé mẹ́ dáadáa?
Amen.
Mo ṣe nǹkan kan lọ́sẹ̀ yìí.
I did something this week.
Pásítọ̀ ìkan náà, pásítọ̀ ní ń gbé mi lọ.
One of the pastors that was driving me,
Ẹnìkan wá wà níwájú ìta ń bẹ̀.
and someone was outside there,
Mo wá juwọ́ sí, mo kí i.
and I waved to the person, I greeted the person.
Òun náà wá jọwọ́ òsì sí mi báyìí.
And the person used the left hand to wave back to me.
Ẹgbọ́n tó Ọlọ́run sọ fún mi.
Look at what God told me.
Ó ní ọwọ́ òsì tó jù sí ẹ, nǹkan burúkú ni o.
He said, that left hand he waved to you is a bad omen.
Ó ní gba ìṣúra ẹ lára ẹ.
He said, take your treasure away from the person.
Mo ní ìṣúra o?
I said, which treasure?
Ó lóun mọ̀ pé ìwọ ló fi ìṣúra sáyé ẹ̀.
So you don't know that you are the one that has put treasure on the life of the person.
Mo lọ́lọ́run filẹ̀.
I said, God, leave it.
Filẹ̀.
Leave it.
Ṣáà filẹ̀.
Just leave it.
Bá mo wá dé padà, mo wá fẹjọ́ ẹni tó ń yẹn sùn àwọn ìránṣẹ́ Ọlọ́run.
And when I came back, I reported the person to the ministers of God.
Nǹkan kan ó ṣẹlẹ̀ o, but ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́.
That something is going to happen, but you're not going to hear it from my mouth.
Mi ò sì mọ̀ ń pa ẹ o.
And I don't know about it.
Ṣùgbọ́n ẹ jẹ́ á gbàdúrà dáadáa.
But let's pray very well.
Mi ṣe wòlíì tí ń ṣe kà.
I'm not a prophet that do evil.
Àfikà rán mi o.
I'm not sent to do evil.
Àfikà rán mi láíláíláíláí.
I'm not sent to do evil, not at all.
Mo ti rí ibi tí mò ń lọ.
I've seen where I'm going.
Mo dẹ̀ ń béèrè fún lójoojúmọ́.
And I'm asking for it every day.
Ojoojúmọ́ ni mò ń béèrè fún.
Every day I'm asking for it.
Ẹ jẹ́ á gbàdúrà yẹn dáadáa.
Let's pray that prayer very well.
Gbogbo ẹni tó ń fi àìdáríjì bá mi jà.
Whosoever is using unforgiveness to fight me.
Gbogbo ẹni tó ń fi àìdáríjì dá mi lóró.
Whosoever is using unforgiveness to afflict me.
Gbogbo ẹni tó ń fi àìdáríjì ṣèdájọ́ mi.
Whosoever is using unforgiveness to judge me.
Tó ń fi àìdáríjì lọ fẹjọ́ mi sun oṣó àti àjẹ́.
Using unforgiveness to report me to witches and sorcerers.
Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
Holy Spirit, authority of heaven.
Fi àjùlọ wọ̀n.
Show the person your supremacy.
Ẹni ń fi àìdáríjì bá mi jà.
Whosoever is using unforgiveness to fight me.
Tí mi ò sì ṣẹ́.
And I've not offended the person.
Tí mi ò sì bájà.
And I'm not fighting the person.
Tí mi ò sì róbí sí.
I'm not thinking of evil towards that person.
Praise the Lord.
Hallelujah.
Ṣé àdúrà tẹ fẹ́ gbà yìí?
You see this prayer you want to pray.
Wàhálà ó ṣẹlẹ̀.
A lot of trouble, a lot of catastrophe.
Ẹ̀yin tẹ́ lọ ṣe mítì burúkú.
You are going to do evil meeting, bad meeting.
Ọ̀kadà máa dá ásídẹ̀ǹtì wò lára yín o.
Okada will test accident on your body.
Ẹ pé ẹ lọ ṣe mítì.
They are going to do evil meeting, bad meeting.
Ẹ gbà dáadáa.
Pray it very well.
Praise the Lord.
Hallelujah.
Ẹ gbà dáadáa o.
Pray it very well.
Ìyàwó a máa fi àìdáríjì bọ́kọ jà.
Wife can use unforgiveness to fight the husband.
Yóò lọ bá àwọn ọ̀rẹ́ rẹ̀ ní iléèwé. Ẹ mọ̀ pé iléèwé yẹn ilé òkùnkùn ni. Eré iléèwé yẹn.
We go and meet
Ìyá ń tagbó, ọkọ ń tagbó, ọmọ náà ń ta Ayakila wà ń bẹ̀.
our friend.
Ẹ bá rí eré iléèwé yẹn, ayakila wà ń bẹ̀. Ọjọ́ kan gbósùn bá wọn làwọn bẹ̀sẹ̀ bá ní bàbá. Ta ló ṣẹ̀yìn ká bá yín ṣèdájọ́ ẹ̀? Ah, ó ní bàbá, ẹ fún wa contract, ẹ kàn fún wa 5,000 kíákíá kíákíá kíá. Wọ́n parọ́. Ó wá farabalẹ̀. Nínú àwọn area boys tí máa ń wá kí mi ń bí, tájọ máa ń ṣeré púpọ̀ lọ́jọ́ Sunday wájú tàbí. Mo wá pè kan sẹ́yìn, mo ní area yín yẹn, ṣé wọ́n àwọn tí máa ń ṣiṣẹ́ ayakila wà? Ah! Ó lẹ sàwọn ní nínú àwọn gan, nínú wọn gan, àjọ wá kí yín báyìí. Àjọ wá kí yín ni. Bàbá o, tó lẹ́ni tó ń bínú yín ni. Àmọ́ ní mi ò lẹ́ni tó ń bínú. Ah! Ó ní kíákíá la máa paná ẹ̀mí ẹ̀. Ó ní kò ná wa kankan. Ẹ̀ bá a wọ sẹ́lẹ̀ á tún hallelujah jáde ni. Ẹnikẹ́ni tó bá bínú yín, yín máa ń pẹ́ kógun ọ̀run tó dájọ́. Ogun ayé lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Praise the Lord.
Hallelujah.
Ẹ dákun, ẹ jẹ́ á gbàdúrà.
Please let us pray.
Ẹni ń fi àìdáríjì.
Whosoever that is using unforgiveness,
Wọ́n máa ń lo wòlíì séyàn.
They can send prophets, use prophets for someone.
A lọ fẹjọ́ èèyàn sùn wòlíì.
To report someone to prophets.
Bá láwọn wòlíì kérúbù yẹn, wọ́n mọṣẹ́ burúkú ṣe kú.
Those prophets of Cherubim and Seraphim, they are very good when it comes to doing evil work.
Àwọn wòlíì kérúbù tó máa ń ní dàda alágbára o.
That they have dreadlock.
Iṣẹ́ ibi pọ̀ lọ́wọ́ wọn.
They have a lot of evil work in their hand.
Ẹ̀mí ènìyàn ju àwọn wòlíì yẹn lójú o.
The life of their fellow man does not matter to them.
Ẹ jẹ́ á gbàdúrà dáadáa.
Let us pray very well.
Gbogbo ẹnikẹ́ni
Whosoever
tó ń fi àìdáríjì jẹ mí níyà,
that is using unforgiveness to punish me,
tó ń fi àìdáríjì sùn, tó fẹjọ́ mi sùn ká,
that is using unforgiveness to report me here and there.
ẹ̀mí máa ṣe owó.
Holy Spirit of the heaven,
Tí àjùlọ mú kú o,
use your spirit to take the person away.
tí àjùlọ wọ̀ ọ́.
Show the person that you are superior.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run o.
Ah, ah. Ọlọ́run o. Ṣàmì. Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Àmì dáadáa.
A better amen.
Àmì dáadáa.
A better amen.
Obìnrin kan bá mi pàdé ní London.
A woman met me right away in London.
Wòlíì ló bá tiẹ̀.
It was a prophet that destroyed her life.
Wòlíì ta lọ́fà tó pọ̀.
The prophet, they shot a lot of arrows into her life.
Dókítà ti wá sọ fún pé
And doctors told her that
kò lè lo last year, pé kò lè wọ year yìí.
she can't finish last year, talk less of this year.
Ọlọ́run sì ràn obìnrin yẹn lọ́wọ́ gan.
And God helped this woman a lot.
Àdúrà la fẹ́ gbà o.
We want to pray.
Ń bọ̀ wá dé,
And when she came,
ó gbàdúrà fún.
I prayed for her.
Ó ní madam,
I said, Madam,
wòlíì tó ń bá ẹ jà yìí,
this prophet that is fighting you,
àdúrà la fẹ́ gbà o.
we want to pray.
Ìwọ tó bá jókòó dìde.
If you are sitting, stand up.
Àdúrà la fẹ́ gbà, ẹ já gbàdúrà yẹn gan.
Let's pray. Let's pray this prayer very well.
Ó ní kí lẹ ṣe fún wòlíì?
I asked her, what have you done to this prophet?
Ó lóun ò ṣẹ̀.
She said she has not offended the prophet.
Òun lòun òun gbé mínísítì ẹ̀ wá sí London.
That she was the one God used to bring the prophet ministry to London.
Òun lòun ra ṣọ́ọ̀ṣì.
She bought the church for her, for him.
Pé bọ́lọ́run ṣe gbogbo nìyẹn.
And that was how God took the glory.
Òun wá ní problem kan, kò dá sí, kò help òun.
And she had the problem, the prophet ignored her.
Òun bá lọ bá another prophet, Ọlọ́run wá gbà fún yẹn.
And she went to meet another prophet, and God used that prophet, and the problem was solved.
Ó ní bí ìṣòro ṣe dé, bí wàhálà ṣe dé sáyé òní.
And that's that problem came into her life.
Mo ní gbé fóònù.
I said, pick up your phone.
Ṣé ẹ ní nọ́mbà ẹ lọ́wọ́?
Do you have the prophet's number?
Ah, ó lóun níbẹ̀ tó òun ò kì í pè mọ́ dádì.
That she has the number, but she has not been calling the prophet.
Ẹ má jẹ́ gbà. Ó máa pè é.
I said, we are going to call him.
Àdúrà ẹ gbà dáadáa o.
We're going to pray.
Ẹ gbà dáadáa.
Pray it very well.
Ẹ má ṣeré, ẹ gbà dáadáa.
Don't joke, pray it very well.
Mo fọlọ́run bẹ̀ yẹ gbàdúrà tá à ń gbà yìí.
I beseech you, please pray this prayer point very well.
Mo ní kó pè.
As I called the prophet,
Ah, obìnrin yẹn sunkún.
she cried.
Ó ní ogun ẹ fẹ́ ṣẹ́ ni o.
I said, God wants to give you victory.
Ló bá pè.
She called the prophet.
Ó ṣe pè báyìí.
As she called the prophet, the prophet picked the call.
Ó gbé kọ́. Ó ní kó kí ó kí.
I said, greet him. He greeted him. She greeted him.
Ó kí dáadáa.
She greeted him very well.
Ó ní kó gbé fóònù fún.
I said, okay, give me the phone.
Bá gba fóònù lọ.
I collected the phone from her.
Wòlíì,
I said, Prophet,
kí ni arábìnrin yìí ṣe fún ẹ?
what has this woman done to you?
Ah, ó dẹ̀ ṣe é lóore, ṣó yẹ kó o ṣe ní gàbá yìí?
And she has been a blessing to you. Do you supposed to do this evil to her?
Ló bá fẹ́ máa drag pẹ̀lú mi lórí fóònù.
And wants to be dragging with me on the phone.
Mo ní ẹni báyìí báyìí ló ń bá ẹ sọ̀rọ̀. Ọ́ ẹ́ daddy.
I said, it is so, so and so talking to you. Immediately he changed. He said, Daddy.
Ta ń daddy ẹ̀?
I said, who is your daddy?
Tó dẹ̀ ṣerú ohun tó tó báyìí.
And you did a lot of evil like this to this woman.
Èèyàn polówó Ọlọ́run ẹ̀ wá sílùú yìí.
Someone propagated the gospel of God in your life to this country.
Tó dẹ̀ ṣe ohun tó tó báyìí.
And you did this evil to her.
Tó ìwọ náà ti wọnú òkùnkùn.
So you've entered into darkness too.
Ó ti di wòlíì tó ń ta fàtàfà.
You have become a prophet that is now shooting arrows.
Ló dẹ̀ gbé àìsàn tó tó báyìí sínú ayé arábìnrin.
And you put this kind of sickness in the life of this woman.
Mo ní madam,
I said, Madam,
ẹ máa padà wá.
you will come back,
Ẹ ti máa gbàdúrà fún
but I'll pray for you.
wa gbàdúrà.
And I prayed.
Tọkàntọkàn mi mo fi gbàdúrà yẹn.
Wholeheartedly, I prayed for her.
Praise the Lord.
Hallelujah.
Ó wá dé ní bàtà fẹ́ ṣe revival.
And when we were about to have our revival,
Obìnrin yẹn wá dé.
the woman came.
Mi jókòó sẹ́yìn.
I was sitting at the back.
Bó ti ń fẹ́ máa bọ̀ báyìí, mo kàn pàdé ẹ̀ lọ́nà, mo dìde mo lọ pàdé ẹ̀.
As she was about coming in, I met her.
Wá ní kán bá mú mi, kán bá fún mi lómi.
I said she should give me a bottle of water, and when I was given,
Mo bá mú wọbì kan, mo bá gbàdúrà nínú họ́ọ̀lù yẹn, mo gbàdúrà fún gan-an.
and I took her to a hall and I prayed for her very well.
Nínú àdúrà yẹn, mo bẹ Ọlọ́run, mo fẹ́ rámì bọ́rọ̀ rẹ̀ bá máa níyànjú.
And in that prayer, I prayed that God, I want to see the sign if a case will be settled.
Ìmọ́lẹ̀ kan tàn ṣàràràràrà.
Immediately, I saw a flash of a light.
Òun gan bí ó kúnlẹ̀ sí ẹ̀rù bà á.
Where she was, she was afraid.
Ọlọ́run ṣeun.
I said, God, thank you.
N bá gbómi ẹ̀ fún bá ní gbogbo ló bá mú.
And I gave her the water. I said, drink it, and she drank it.
Ó ní ìwọ fúnra ra ẹ̀
I said, you by yourself, you are the one that will call me
ló máa ń pè mí pé wòlíì yẹn ò sí mọ́.
that that prophet is no more.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Bàtà dé Nàìjíríà, after one week ló pè mí pé wòlíì yẹn kú
When we got to Nigeria, lẹ́yìn oṣù kan, lẹ́yìn ọ̀sẹ̀ kan, she called me that the prophet died nípa ìjàmbá mọ́tò.
by accident. Ẹ dákun ẹ gbà dáadáa.
Please pray very well.
Gbogbo ẹni tó ń fi àìdáríjì
Whosoever that is using unforgiveness
tó fi ń bá ayé mi jà.
to fight my life,
Ẹ bá gbà dáadáa ẹ.
pray it very well.
Mama ló jẹ́ reverend, àbó jẹ́ pastor, àbó jẹ́ bishop, àbó jẹ́ prophet.
Forget your title, whatever your title is.
Ẹ gbà dáadáa o.
Pray it very well.
Praise the Lord.
Hallelujah.
Ìránṣẹ́ Ọlọ́run á tú àwọn èèyàn sílẹ̀ bá àwọn tó tú sílẹ̀ náà ni wọ́n tún máa dìde ogun tì.
A minister of God will be used by God to deliver people, and those that God has used him to deliver, that one that will start waging war against him.
Wọ́n á dìde ogun tì í.
They will start waging war against him.
Wọ́n á ní kó fòkó níṣó.
So you should fly and go and go ahead.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run náà jẹ́ àgbà kọ́mọ̀jọ́ náà gbà á.
Let ministers of God pray. Let church members to pray.
Ẹni fi àìdáríjì fìyà jẹ mí
Whosoever is using unforgiveness to afflict me, to punish me, to afflict my life, to punish me.
tó fi ní ayé mi lára. Ẹ̀mí máa ṣe ọ̀run.
Holy Spirit, authority of heaven, show the person your supremacy.
Fi àjùlọ wọ́n kó má sí mọ́.
Let the person live no more.
Ó yá ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Gbà dáadáa.
Ẹ̀mí mímọ́ ṣe ọ̀run o.
Gbogbo ẹni tó ń fi àìdáríjì fi ń bá mi jà. Gbogbo ẹni tó ń fi àìdáríjì tó fi ń gbógun tì mí. Ẹ gbà dáadáa. Ẹ̀yin bàbá ló yẹ kó gbàdúrà jù. Ọ̀rọ̀ ẹ̀yin bàbá yìí máa ń ká mi lára. Rèé táwọn obìnrin fi ń gbàdúrà ju tiwa lọ. Màmá yẹn káre, àdúrà ẹ̀ máa gbà. Gbogbo ẹni tó ń fi àìdáríjì bá àwọn ọmọ ẹ̀ jà. Gbogbo ẹni tó ń fi àìdáríjì ń fìyà jẹ àwọn ọmọ ẹ̀. Ẹ̀mí mi máa ṣẹ ọ̀run. Fi àjùlọ mú kúrò. Gbogbo ẹni tó ń fi àìdáríjì gbógun tì ẹ́. Fi àjùlọ mú kúrò. Fi àjùlọ mú kúrò.
Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Àmín dáadáa.
A better amen.
Ẹ jókòó.
Have your seat.
Ẹ rí ẹ gbàdúrà yẹn o.
Pray that prayer.
Ẹ mọ̀ gbàdúrà táwọn gbà yẹn ṣọ̀wọ́n. Ẹ gbọ́rú ẹ̀ rí.
You know, this prayer we are praying is very scarce. You've not heard of it before.
Mo láwọn ẹ̀gbọ́n kan.
I have some senior siblings
Wọ́n bá ní gbogbo ibi táwọn ń lọ, wọ́n máa ń dárúkọ ẹnìkan nínú ilé wa.
that wherever they go, they normally mention the name of someone in our household.
Obìnrin yẹn ti bà ayé àwọn èèyàn jẹ́.
And this particular woman has destroyed the life of many people.
Ó yọ ògo kúrò nínú ayé àwọn èèyàn, ó kógo fún àwọn ọmọ ẹ̀.
She removed glory from the life of people and she gave it to her own children.
Ó sì wá sọ àwọn ẹ̀gbọ́n ẹ̀gbọ́n, ó sọ wọ́n dìdàkudà. Ó fún ẹni tá à ń sọ yìí gan, ó sọ àwọn ọmọ ìyá ẹ̀ sọ wọ́n dìdàkudà.
And she has turned the senior ones, our own family members, she has turned them to something else.
Ẹ gbàdúrà dáadáa o.
Pray this prayer very well.
Ẹ̀gbọ́n mi kan wá wá.
And one of my senior brother came
Ah, lágbájá yìí, wòlíì ni ẹ gbà wá lọ́wọ́ ẹ̀.
and he said, "So, so and so, you are a prophet, deliver us from her."
Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ̀gbọ́n mi ẹ bá bú sẹ́kún gbà tó ń bá mi sọ̀rọ̀.
And this my senior brother busted into tears when he was talking to me.
Ó ní dákun bàbá, à ń kúrò rẹ̀.
He said, "Please, we are hearing of you. We are hearing the good news of how God is using you.
Gbà wá lọ́wọ́ obìnrin yìí
Deliver us from this woman
tó sọra ẹ̀ di kìnìún yìí,
that has turned herself to a dreadful lion, that has turned herself to God in the power of darkness."
tó ti sọra ẹ̀ dọlọ́run nínú òkùnkùn yìí. Lágbájá báyìí lọ́ba, ó ní kò dáríjì o.
He said, "So, so and so went to meet her, she refused to forgive." Person.
Tẹ̀wẹ̀dù báyìí lọ́ba, ó ní kò dáríjì o.
So, so and so went to meet her, she refused to forgive.
Ṣẹ́yìn náà lọ́ba ni.
And I asked, "Did you go to meet her?"
Ó lóun ò lọ bẹ̀ tẹ̀.
He said he did not go.
Ohun tóun ń là kọjá,
But what he's passing through,
Ọlọ́run ló wà ní ẹ̀.
that from his findings, she's the one behind it.
Mo ní bọ̀dà ẹ máa lọ.
I said, "Brother, go.
Ẹ máa lọ, ẹ máa wọ̀rì.
Go, don't worry."
Mo wá fún bọ̀dà mi yẹn lówó.
And I gave that my brother, I gave him some money.
Ó wá lọ, mo wá tún pè padà.
He was going, I called him back.
Ẹ̀gbọ́n, ẹ máa bọ̀.
I said, "Brother, come."
Oníṣẹ́ rí obìnrin tẹ́ ń sọ yìí.
I said, "Do you see that woman you are talking about?
Yóò kúkú tí ẹnìkan ò kú rí.
She's going to die a mysterious death."
Mo ní ẹ lọ kọ́lẹ̀.
I said, "Go and write it down."
Even though gan tó bá máa sí,
That when she is to be buried,
wọn ò lè rí pósí fi sí kọ́lẹ̀.
they will not get the kind of coffin that can fit her.
Mo lẹ máa lọ.
I said, "Write it down. Go."
Mo wá bẹ̀rẹ̀ àdúrà ọjọ́ 3 nulẹ̀.
And I started praying for about 3 days at home.
Ọlọ́run, mo ń lọ sórí òkè torí ẹ̀.
I said, "God, I'm going to the mountain because of this woman.
Jẹ́ n rí ẹ.
Let me see you.
Kí n tó sọ̀kalẹ̀ ni kò ti jẹ́ n rí ẹ.
Before I will alight from the mountain, let me see you."
Mo bá gborí òkè Ẹ̀rìmọ̀ lọ.
And I went to Erima Mountain.
Mo dórí òkè Ẹ̀rìmọ̀ pápátá.
I got to Erima Mountain to the third.
Mi tó dúró mbẹ̀.
I did not stop there.
Mo lọ síbi tẹ́rí àtàwọn bàbá orí òkè bọ́jẹ́sọmọ ń gbé igbó kòkó lẹ́yìn òkè yẹn, kòkó lọ sọ àwọn igbó àwọn ẹranko burúkú burúkú, ibẹ̀ ni mo wọ̀ lọ.
I went to the extreme end of the mountain where they have cocoa plantation and when they have wild animals. I went there.
Mo ṣọjọ́ 9
And I spent 9 days there,
ní ìwòwò.
Naked.
Ewé ọ̀gẹ̀dẹ̀ ni mò ń tẹ́ sùn.
I was spreading the leaf of plantain to sleep on.
Àsọtẹ́lẹ̀ wá jáde
And prophecy now came out
lórí òkè Ẹ̀rìmọ̀ yẹn pé
on Orikema Mountain that
Olúwa ní ẹnìkan wà nù gbó.
Lord said that someone is inside the forest.
Pé òun ti gbóhùn ẹ̀.
They has heard his voice.
Wọn ò mẹ́ni tó wà nù gbó.
But they don't know who is inside the forest.
Nígbà tí mi ò sì sọ fẹ́ yọ̀ pé mò ń wọ̀ nù gbó.
When I did not tell anyone that I'm going inside the forest.
Na akafa sẹlẹ̀jìnìà. Mi ò sọ fẹ́ nìkan kan pé mò ń wọ̀ nù gbó.
I did not tell anyone that I'm going inside the forest.
Àsọtẹ́lẹ̀ wá jáde lemọ́lemọ́.
And prophecy came out, it was coming out repeatedly.
Èmi kan mọ̀ pé Ọlọ́run ti gbọ́.
And I know that God has heard my prayer.
Ọjọ́ 9 yẹn gbọ́dọ̀ pé.
That 9 days must be completed.
Praise the Lord.
Hallelujah.
Àpòlẹ́yìn ogun ọ̀run.
I said, host of heaven, you've not worked before.
Ẹ jíjẹ́rí. Ẹ jíjẹ́rí o.
You've not worked before.
Oró ńlá ni kẹ́ẹ̀dá.
You must afflict her with serious poison.
Ẹ wá ka bí wọ́n ṣe ń ká ẹja.
Now squeeze her, fold her the way the normally fold fish.
Mo jíwèé fáwọn ogun ọ̀run bí wọ́n ti ka.
I described to the host of heaven how they are going to fold her.
Àti pẹ̀gbọ́n rẹ̀ ò ná mí nǹkan o, nǹkan fẹ́ ṣe ni o. Torí ó sì wá bá mi lóru èní níwájú Ọlọ́run, Ọlọ́run àpọ́stẹ́lì Ayọ̀ Babalọ́lá, pé kí n jáwọ́ lọ́rọ̀ ẹ̀. Mo lé mi ò jáwọ́. Ìfèdèfọ̀ ló fi ń bá mi sọ̀rọ̀. Ó dá lóhùn pé mi ì ní jáwọ́. Bá tẹ̀ jẹ́ pé iṣẹ́ ẹni máa ṣe tí máa fi gbọ̀run lọ, ó bẹ́tà. Kí n ṣáà ti wín ni ẹ. Praise the Lord. Ẹ kí hallelujah dáadáa.
Shout hallelujah.
Ìwọ ẹni yẹn lẹ́gbàá lọ́wọ́ ẹ, wọ́n ní gbà lọ́wọ́ ẹ.
Àmín Jésù.
Ẹ já gbàdúrà.
Let us pray.
Mo ní kó ká.
I said you should fold her.
Bí wọ́n ti ń ká ẹja, ẹ̀yin ogun ọ̀run ẹ ká.
Host of heaven, fold her the way the normally fold fish.
Ẹ̀gbẹ́ báyìí.
From this side,
Ó sì kan ẹ̀gbẹ́ ẹsẹ̀ ẹ̀.
it was touching near the sole of her feet.
Nínú ìran yẹn wọ́n wá, àwọn ogun ọ̀run yẹn wá gbé pósí wá, wọ́n gbé pósí kò ṣe wú. Àwọn ọmọ ẹ̀ ń wò mí báyìí.
And in that revelation, they want to put her in a coffin.
Àwọn ọmọ ẹ̀ ń wò mí ní wọ́n ń wò mí.
It does not fit her. Our children are watching me.
Wọ́n máa ń wo program wa, àwọn ọmọ ẹ̀.
Our children are watching this program.
Bó ṣe ń bá yín sọ ẹ̀.
As I'm talking to you,
Tó àlà máa gbà.
we're going to pray.
Ah. Praise the Lord.
Hallelujah.
Ìgbà fẹ́ sí
When they want to bury her,
kò sínú pósí.
they could not put her in a coffin
Nígbà tí ó gbà pósí.
because she's not straight. They could not put her in a coffin.
Àbọ̀ Ọlọ́run sọ̀rọ̀ ní Ọlọ́run ò ṣiṣẹ́.
It's because we did not talk to God, that's why God will not work.
Àwọn bàbá mi kan ní ò jẹ́ ń kọjá ààyè mi lẹ́jọ́ mẹ́ta yìí.
He's one of my fathers that did not allow me to go beyond my boundary about a few days ago.
Kó lè bá máa pààyàn ẹ̀ ní ríbọn lọ́wọ́ ẹ̀.
If a prophet will kill someone, you will not see gun in his hand.
Kò ní gbé bọ̀n dání, kì í gbé dàdá ní, kì í ní kò ní mọ̀bẹ dání tó fi pààyàn.
You will not see a sword, you will not see any spear, you will not see any tool, any instrument in his hand.
Ẹ bá já gbàdúrà yẹn dáadáa.
Let's pray that prayer very well.
Ọmọ mi kan máa ń gbé kámẹ́rà kiri. Ó máa kò tí ì dé ní ìsìn. Ibi a ti ń gbàdúrà. Ó kàn kí ni sarákùnrin? Olúwa ní àìsàn ló ń bẹ láyé ẹ̀. Ibi mo dó sí ni o. Ó dó síbẹ̀ yẹn lókè Bánkólé ẹ̀. Ẹni tó sanra ó ti gbẹ lórí òró. Prógrámù ń lọ báyìí náà ni. Prógrámù ń lọ. Kí ni sarákùnrin? Ẹ̀yin èèyàn ń gbàdúrà, mo dẹ̀ juwọ́ sí. Wọ́n á rìn lọ pàdé ẹnu àdúrà yẹn lé lọ́jọ́ yẹn 24 hours báyìí. Torí ọ̀run ṣí sílẹ̀ láti mú spanner tó bá tó wù wòlíì. Kí ni ṣe tó bá wà, kí ni ṣe? Ó ní diabetes ni. Ó ní dókítà dẹ̀ ti sọ pé òun ló máa pa òun, ò ní kú. Nǹkan ìpadà. Ò ní kú sẹ́. Ṣé diabetes ni ò ní rí mọ́? Ibi àwà yìí náà Ọlọ́run ti bá ẹ sọ̀rọ̀. Bí ẹ ṣe jókòó lọ́lọ́run ti bá mi sọ̀rọ̀. Ńgbà wá ṣe tán rọ̀ lẹ́ ń bá lọ bá fúnra wá bá lọ́fíìsì, wá bá lọ́fíìsì, má wọrí, ó wà òkè. Má wọ ẹ̀. Ní dáàdi ẹ gbà mí, kò sí ọ̀rọ̀ Ọlọ́run ti gbà already, èmi kọ́ lọ́lọ́run. Amen.
Amen.
Kó o di Sunday, mo wá
On Sunday, I called him,
mo wá gbàdúrà fún.
prayed for him.
Lọ ṣe báyìí, lọ ṣe báyìí.
This, do this, do this, do that.
Tó bá lọ ṣe.
And he did as instructed.
Ń gbò parí gbogbo ohun tó ṣe ẹ̀ tán. Mo ní
After I finished all he was told to do, I said, go and meet your doctor.
lọ bá dókítọ̀. Tó bá lọ bá dókítọ̀. Dókítọ̀ bá ní kí ló lò?
To conduct another test, and the doctor was asking him what did he use.
Pé kò sí diabetes lára ẹ̀.
That there's no traces of diabetes in his system anymore.
Fẹ́ ká gbàdúrà.
I want us to pray.
Hallelujah.
Hallelujah.
Hallelujah dáadáa.
Hallelujah.
Hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ já bọ́lọ́run sọ̀rọ̀.
Let's talk to God.
Pé èsì gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀.
I did not collect a penny from him.
Ń gbò wá débi Sunday 2 ló bá kówó sínú envelope. Ló kó mo ní kó ló ti rówó. Ó ní àdádì. Ó ló lọ yáwó yìí. Ó lọ yáwó ni má parọ́.
About 2 Sundays, he came with some money inside an envelope, and I said, you went to borrow this money. Don't lie.
Ó ní dáàdì, ó ní mo ti ná 2.5 million.
He said he has spent 2.5 million.
Ẹ̀ mo sọ bẹ́ẹ̀ ló ṣe wá lọ yáwó.
Is that why you went to borrow money?
Ó ní dáàdì, mo fẹ́ bẹ́ẹ̀sì Ọlọ́run yín.
He said, I want to bless your God. I said, no.
A kì í wo wèrè ká gbẹ́jẹ́.
We don't look after a madman and will collect something for doing that.
Máa lọ dáwó padà fún lówó.
Go and return the money from where you borrowed it.
Má jẹ gbèsè.
Don't go into any debt. No, don't do that.
Torí pé o fẹ́ bless mi.
Because you want to bless me?
Má jẹ gbèsè jáde.
Don't go into any debt.
Dáwó padà.
Return the money.
Ó ní dáàdì ẹ jọ̀ọ́.
He said, Daddy, please.
Ok, owó tó yá yẹn, èló ló bá san? Ó ní 500,000 ló kó wá. Ó ní màá fi san 800. Kí ni wọ́rí ẹ? Dáwó padà.
He said, return the money.
Kó má jẹ́ parọ́ tán kó lè ṣètẹ́wọ́ gbà.
It will not be accepted.
Amen.
Amen.
Ṣé mẹ́ dáadáa?
Amen.
Ó sì dáwó padà.
And he returned the money.
Nígbò wa ń bọ̀ ní the following Sunday.
When I was coming the following Sunday,
Ló bá ra handkerchief white téèyàn fi lójú ló rà tó pọ̀.
and he bought white handkerchief, he bought it many.
Èmi jẹ́ rò pé ó gba contract tó gbówó ńlá wá ni.
I thought he got a contract and he came with big money.
Gbogbo gbé wọnú ọ́fíìsì mo ní, ah,
When he brought it and he get out my office, I said,
ó tún lọ yáwó ni.
They went to go and borrow another money.
Ó ní rárá sà.
He said, no, sir.
Kí ló wà ń bẹ̀?
He said, what's inside?
Ó láńkáṣífù.
He said, handkerchief.
Ọkàn mi bá balẹ̀ wì.
Then my mind was at peace.
Praise the Lord.
Hallelujah.
Àṣírí ń bẹ lọ́wọ́ Ọlọ́run.
There is secret in the hand of God.
Àṣírí ń bẹ.
There is secret.
Àṣírí ń bẹ.
There is secret.
Àṣírí ń bẹ.
There is secret.
Ìtẹ́ àṣírí Olódùmarè tẹ́ ẹ bá débẹ̀.
When you get to the palace of the secret of God, if you get there, mysteries, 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 mysteries.
Ìjìnlẹ̀ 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 ìjìnlẹ̀. Ó wà ní ìtẹ́ àṣírí rẹ̀.
There are many there.
Ohun tí ìtẹ́ tí Ọlọ́run ìtẹ́ yẹn lè lò fún ayé tá a wà yìí.
What God of that throne can use for this world that we are in.
Bẹ̀tẹ̀
Ṣùgbọ́n,
orí inú wa ò lè já ṣiṣẹ́ débẹ̀.
but our spirit man will not allow us to walk to that level.
Ọjọ́ tí bàbá wa Kẹ́hìndé Ọ̀la ń sọ nípa àwọn planet tó ń sọ tó sọ nípa New Testament, Old Testament, tó tún kù kan. Lowest Testament. Mo kò jókòó ṣé ẹ̀yìn bẹ́ẹ̀ mo jókòó sí. Bàbá yìí ti rìn ooo. Lowest Testament yẹn ọ̀dọ̀ bàbá Máyọ̀ làwa yìí ti mọ̀.
When Baba Kendela was speaking, talking about Old Testament, New Testament, Newest Testament, I was sitting at the back. I was amazed that I heard of this when I was Baba Mayo.
Bàbá, mo mọ̀ pé theology gospel ní ìsà kábíyèsà.
Sir,
Ẹ má ṣọwọ́ báyìí, ẹ yé má ṣọwọ́ bí bọ́nìgì, ẹ ti dọ̀run already, ẹ ti wà lọ́run, ẹ̀yin lẹ́dí. Ní theology, ẹ má bínú sà, ṣé ẹ mọ ìtumọ̀ lowest testament? Ṣé ẹ ti gbọ́ báyìí? Kẹrẹ́ yìí tẹ̀ kàn máa ń tọ́ra ẹ̀ tẹ̀ máa lọ́ọ̀ lọ Bible school, Winners Chapel, Sindico Bible College, Jagajaga Bible, Ajanle Koko, Dùgbẹ̀dùgbẹ̀ Bible. Àánú yín máa ń ṣe mí. Ẹ̀fẹ̀ mi máa bẹ̀rẹ̀ ìjìnlẹ̀.
Use the Holy Spirit to ask for the deep mystery.
Àwọn bọ̀dá mi kan, ọmọ CAC ni wọ́n.
One of my brother,
Bàbá wọn gbàdúrà, bàbá wọn ń ṣe, kì í ṣe pastor, kì í ṣe evangelist, kì í ṣe wòlíì. Bàbá Olúwarẹ̀mí, ó sì gbàdúrà, òkú jí dìde.
The father is not a pastor, he's not a prophet. He prayed and a dead man came back to life.
Àwọn ọmọ ìjọ CAC láwọn, bàbá, irinṣẹ́ ń bẹ́ńjọ CAC.
There is tools, Spanners, tools.
Irinṣẹ́ mi. No, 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 no.
We have it in CAC.
Ìjìnlẹ̀.
The deep one.
Ó bẹ́ńjọ Kérúbù náà Séráfù.
Is in Kérúbù and Seraphim.
Èmi sọmọ Kérúbù náà Séráfù.
I'm not a member, but we have it there.
Ìjìnlẹ̀ irinṣẹ́ mi.
Deep tools.
Kì í ṣe àwọn kérúbù náà Séráfù tó ti wọnú ẹgbẹ́ òkùnkùn. Àwọn aṣọ wọn yẹn kì í ṣe àwọn pásítọ̀ CAC, àwọn general evangelist.
Not the ones that have joined occultic group. Not the ones that have joined occultic group.
Ó jẹ́ pé anointing ògbóni ló lò.
There is an anointing of Ogboni fraternity.
Kì í ṣe ti sí yó.
Not those ones.
Àwa gbọ́ májẹ̀mú ọ̀run.
We know the covenant of heaven.
A lè dìdàkudà ń bẹ̀.
You cannot turn to something else there.
Kí ló tó ń bẹ láyé?
What is in this world?
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Nothing in this world.
Ó dàbí agolo mílíkì wàrà inú ẹ̀ téèyàn bá mú èèyàn sọnù ni bí ayé ṣe rí nìyẹn.
It's like a tin, a can of milk. After drinking it, you throw away the empty tin.
Wọ́n bá dé wọ́n ní ìkan bá ní I'm a pastor in Winner Chapel. Ọlọ́run pè ẹ́ ni. Ọ̀nà ń wò mí báyìí o.
He's watching me now. He said, he's a pastor when I started. Did God call you?
Tí n bá ti ṣe tán wọ́n wá gbé fóònù. Dádì, ẹ tún ti sọ̀rọ̀ sí wa lénìí. Ojoojúmọ́ wọn máa kàn yín lábùkù.
After I finish, they will now pick phone, telling me I've talked to them today.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Ọlọ́run ń bẹ.
There is God.
Ọlọ́run ń bẹ.
There is God.
Ẹni bá máa gbé ìṣúra Ọlọ́run wọ̀ á dijú sí ayé yìí.
If you want to put on the treasure of God, you have to pack, you have to close your eyes to this world.
Èèyàn mi adé báyìí, àwọn bá lọ fèsì, àwọn máa sunkún torí pé òun lálàkàlà, àlákàlà, ó lálàkàlà, á sì máa sunkún tí bá ń sọ̀rọ̀, àlákàlà. Kí ọmọ Ọlọ́run máa sunkún torí àlákàlà.
And some will come to my office, they will be crying because they have bad dream. A child of God crying because of bad dream.
Ẹnìkan ló bá bá mi lókè, odidi géńdé ọkùnrin, onídàádi ẹ dákun. Túwó mo jẹ mọ́júlé ní túwó, túwó ló bú sẹ́kún. Mo ní, túwó tó jẹ ló ń pa ẹlẹ́kún báyìí. Ah, ní bàbá, mo jẹ́ ǹjẹkújẹ, odidi kòkò, kòkò, ó ní kòkò. Ah, wọ́n sì bu ewédú yẹn, mi ìrírí ewédú bẹ́ẹ̀ rí. Ó ní mo dẹ̀ jẹ́ mo yó kán rí. Bí mo ṣe jẹ́ tán báyìí mo kàn lajú sáyé. Ìdẹ̀ ń sun ẹkún. Ó dẹ̀ ń bú sẹ́kún.
Crying because he heard in his dream and he was crying when he came to meet me.
Ó dẹ̀ ń bú sẹ́kún.
He busted into tears crying because he heard in his dream.
Mo dẹ̀ ń wò ó pé so àlá ní mú ẹ sunkún báyìí.
And I was looking at him. So because of that dream that they are not crying.
Tó bẹ̀rù òkùnkùn
So you fear darkness than God.
ju Ọlọ́run lọ. Ló ṣe ń sunkún báyìí.
That's why you are crying.
Láì má rọ Ọlọ́run, bá gbá Ọlọ́run bá sì sọ̀kalẹ̀, ẹ̀ ń bẹ̀rù o.
Without seeing God, if the power of God comes down, you don't fear God.
Bẹ́ẹ̀
You don't respect God.
tí wọ́n bá nà yín lánàá kì lóru kì báyìí.
But when they beat you to stupor in your dream now,
Èèyàn mi ti pe pásọ̀ mẹ́ta mẹ́rin márùn-ún mẹ́fà.
and some will have called 3, 4, 5 pastors.
Kí ló fà á?
Why?
Ẹ lọ́lọ́run.
You don't have God.
Ó tún wà nítòsí yín.
It's by your side, your behavior cannot allow you to accept him.
Ìwà yín kò lè jẹ́ kẹ́ ẹ accept ẹ̀. Ìwà.
Your behavior.
Ọlọ́run dẹ̀ dáa.
And God is good.
Praise the Lord.
Hallelujah.
Oníṣòwò fẹ́ gbọ́.
He said, you want to hear me well?
Ìyá ẹ ló ń fóúnjẹ bọ́ ẹ lóru.
It is your mother that is feeding you in the middle of the night
Kó má bàa jẹ́yàn láyé.
so that you will not become somebody in life.
Lọ ẹ pè mí lọ lọ́jọ́ 7.
Go to Ekpe, go and spend 7 days there.
Ò ní rí ìyá rẹ mọ́.
You will not see your mother anymore.
Máa pe ẹ̀mí mọ́.
Be calling Holy Spirit.
Ẹni fóúnjẹ òru bọ́ ayé mi.
Whoever is feeding me with food in the middle of the night,
Ẹni fóúnjẹ òru sọ mí dìdàkudà.
who is eating food of the middle of the night to turn into something else.
Ẹ̀mí mímọ́ dalẹ́jọ́ ikú o.
Holy Spirit, judge the person with death.
Ló bá parí àdúrà ló bá dé. Ń gbòdọjọ́ kẹfà nìyá ẹ̀ kú dànù.
After he finished the prayer on the sixth day, the mother died.
Wá bá mi lórí, wá bá mi lórí. Ah, dádì, lóró lóyún lọ lórí bọ̀.
And he came to meet me in the office.
Ah, dádì, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
He said, Daddy, I take it, I take it, I take it, I take it.
Mo ní kí ló mú ẹ?
I said, what's wrong with you?
Mo ní kí ló mú ẹ?
What's wrong with you?
Iwájú ènìyàn ló ti ń róòlù wájú Ọlọ́run.
You are rolling before man, not before God.
Ìyá mi ti kún ẹ̀ gbàwé náà ń gọ́.
He said his mother is there.
Ló ṣe ń róòlù báyìí.
I said, when then? That's why you are rolling.
O dẹ̀ róòlù lórí òkè tó ti kú o.
You don't know the mountain you are coming from.
Ó padà lọ́bẹ̀ o.
Go, you do not go back there.
Iwájú wòlíì ló ti róòlù.
Before the prophets, you are now rolling.
Tó mọ̀ pé o tún ṣe Ọlọ́run báyìí.
You know you have offended God.
Èèyàn mi ò lè kúnlẹ̀ wájú pẹpẹ kó gbàdúrà, ṣùgbọ́n tó bá dọ́fíìsì yẹn, gbogbo ọ̀rọ̀ tó máa sọ orí ìkúnlẹ̀ ni ó ti sọ.
Some people, they can come before the altar and kneel down, But whatever they want to tell me in the office, they will say it while on their news.
Ẹ̀dẹ̀ ń ṣe Ọlọ́run.
You are offending God.
Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run.
There's power in the hand of God.
Agbára tọ́lọ́run tó ń bẹ lọ́wọ́ ẹ̀ yẹn.
That power in the hand of God.
Ọlọ́run gan ready láti fún wa ń bẹ̀.
God is ready to give us part of that power.
Ó ready.
He's ready.
Ah, Ọlọ́run ready.
God is ready.
Agbára ń bẹ.
There's power.
Àṣẹ ń bẹ.
There's authority.
Ah, ipá ń bẹ ní ọwọ́ rẹ̀.
Might in the hand of God.
Ọlọ́run mà ní.
He's God.
Kì í ṣe ènìyàn.
He's not man.
Ẹni tí mo sọ ọmọ tó dé lálẹ́ yìí nísìn.
The person I'm talking about will soon be here.
Bá ti pa sáré tó bá ló tá a bá pàdé bàbá o.
And after service, when he see me, he will say, Father.
Oríkì tó máa ń fún mi pé ẹni fojú di yín fojú di kú. Ẹni tó ti sọ mí dọ́lọ́run.
Can you see the appellation he gave me? He's already turning me to God.
Ọ̀nà tó gbà gbàdúrà tọ́lọ́run fi gbọ́ yẹn ká ló tún lọ pa ọ̀nà yẹn. Ẹ̀mí mọ́ ìṣúra mi. Ṣé kí ni? Gbà fún mi. Ọlọ́run dẹ̀ máa gbọ́ o.
That way he prayed and he saw God, and his mother died. If you can also pray that way, that God, my treasure, give it to me, God will answer him.
Ọ̀pọ̀lọpọ̀ yín.
Many of you.
Ọ̀nà tí ẹ bá gbà bá Ọlọ́run sọ̀rọ̀ tó gbọ́, tẹ́ ẹ bá ti rí ohun tẹ́ ẹ fẹ́ gbà ẹ ní sùpòrò, ẹ máa padà lọ́nà yẹn, ó dẹ̀ yẹ kẹ́ máa kọ̀ntínú ọ̀rọ̀ yẹn lọ.
Many of you, the way, the path you tread and God answered you, you forget, you forsake that way. Instead of to continue to be praying, you want to pray.
Ẹ dìde dúró.
Be on your feet.
Ẹ gbà tọkàntọkàn, ẹ má jò rẹ̀ yìí.
Pray wholeheartedly, don't be tired.
Ìwọ tó bá tirẹ̀ ó yá kí hallelujah kan. Amen.
Amen.
Ẹ jókòó.
Have your seat.
Ẹ̀yin ẹ jókòó. Mo ní o jókòó. Òun ló ká hallelujah. Ẹ jẹ́ o jókòó. Orí mọ́mì dáadáa. Àwọn rìdíìmù alákẹ́tẹ́ ni. Ẹ pẹ̀lẹ́. Ẹ má wọrí. Mọ̀ pé wíwá tẹ́ ẹ wá síbí ẹ gbàrú àdúrà bẹ́ẹ̀ rí. Àbẹ gbàrú àdúrà báyìí rí. Ẹ ti rírú àdúrà báyìí rí. Kéèyàn dú ọjọ́ mẹ́ta. O fẹ́ sun bí. O lè sun bí kò rọrùn. Àwọn ẹ̀yin tí a ti wà mí látọjọ́ mẹ́ta. Tó ẹ̀sùn kó ó rọ̀ yín lọ́rùn.
Is your sleeping convenient?
Béèyàn ṣe ń rọ́ lọ́rùn nìyẹn.
Is it convenient?
Ara béèyàn ṣe ń rọ́ lọ́rùn nù.
That's how you can see God.
Kí lorúkọ àwọn ọmọ mi tán ní GDP ministry. GDP ní ministry yìí, ṣé ẹ ti ṣerú nǹkan báyìí rí? Ẹ́ ṣó rọrùn? Mo mọ̀ pé òyìnbó lẹ fi ń ba ayé èèyàn jẹ́. In the mighty name of Jesus Christ, I prophesy. Tó bá tún wá ká wọn lára. Father Lord, Holy Spirit, Holy Ghost. Bọ̀dá, bọ̀dá, bọ̀dá. Ọlọ́run ò rí bẹ́ẹ̀ yẹ.
God is not like that.
Èèyàn ń fipá dààmú Ọlọ́run.
You can't be stressing God.
A máa halẹ̀ níwájú ẹ̀yàn ọmọ ìjọ. Father, God.
In the book of history,
Bàbá àpọ́sọ alẹ̀ bàbá àpọ́sọ ayọ̀ bàbá ọlá.
Our father Apostle Babalola,
Kò halẹ̀ mọ́ Ọlọ́run.
he does not harass God or stress God.
Bẹ́ẹ̀ yìí bẹ́ẹ̀ tí kò sọ. A máa wò pé Olúwa o, Ọlọ́run, kó la wá ń lọ báyìí o.
Where are we going to?
Àwọn tó dẹ̀ pọ̀ jù ní Illuminatis.
And we have a lot of them that have joined Illuminati.
Àwọn Pentecost yẹn, àwọn ló pọ̀ jù ní Illuminatis.
You find a lot of them in Illuminati.
Bàbá ń sọ fún mi lẹ́ẹ̀kan sọ ní wọ́n ti detect Antichrist.
I was being told that they've detected Antichrist.
Wọ́n ló wà ní California.
That's in California.
Tẹ́ ẹ bá rí mọ́tò ẹ̀ ò ní wo gold ni. Ẹ má bẹ̀bẹ̀ fún agbára.
Better beg for the power of God.
Kẹ́ ẹ bẹ̀ Ọlọ́run fún agbára tó kọjá ti ayé.
Ask God for the power that is beyond that of the world.
Ọlọ́run tí a ò rí rú ẹ̀ ní nínú ayé.
The power of God that you've not seen that kind of before in this world.
Tó ṣẹ́gun àwọn aṣòdì sí Kristi.
That overcome every antichrist.
A kàn máa gbé Bíbélì kiri.
Just be carry Bible here and there.
Àwọn gan fúnra wọn mọ Genesis to Revelation.
Even those antichrists, they know the Bible more than we Christians from Genesis to Revelation.
Ó béèrè fẹ́mi mọ́.
Why not ask for Holy Spirit
Kó gbà kó kún rẹ́rẹ́ tá a tún ṣẹ́kù.
and be filled to the brim and overflowing with the Holy Spirit?
Wọn ò ní jẹ́ dọ́dọ̀ ẹ.
They will never get to you.
Ẹnìkan wà lérí àti tó bá jáde bá tó bá rí mi láwọn máa ságbára wọlé ní kúrà.
Someone said, if he sees me, he will run back inside.
Ó yìí ṣe bẹ́ẹ̀, ó yìí ṣe bẹ́ẹ̀ ń wíìkì.
He did that this week.
Ó sì jáde báyìí. Láì má le, láì má bàjá. Ah, abájọ tẹ́yìn bàbá wa sọ pé tírin bá kanrin. Ah, ẹ̀mí mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
When iron meets iron, one will bend.
Ẹ̀mí mímọ́ ni.
That's Holy Spirit for you.
Ẹ ó mà ṣe o, ẹ gba ẹ̀mí mímọ́.
Receive the Holy Spirit.
Ẹ kàn máa jẹ́ ká máa tanra wa jẹ.
And let's stop deceiving ourselves.
Praise the Lord.
Hallelujah.
Ọjọ́ kan mo wọ sí station, mo fẹ́ ra meat pie.
One day I went to Swiss Station, I want to buy meat pie.
Ẹni tó sì fẹ́ ta meat pie fún mi, mo ti rí
And the person I want to sell the meat pie, I've seen the person.
orí ejò lórí ẹ̀.
He has the head of snake.
Mo dẹ̀ wo meat pie nínú show glass by ó ní no sir.
And I was looking at meat pie in the show glass. I said, there's no meat pie for her to sell to me.
Mo ní àwìn ṣọ́ọ̀bù o.
Mo ní èmi á jẹ meat pie eléyìí o.
Ó ní no sir, I cannot sell meat pie for you.
Ó lóun ò lè ta meat pie fún mi.
Mo ní èyí tó ranjú mọ́ yẹn.
Mo ní wọ́. And he was staring at that person.
Èèyàn ní rárá.
And that one said no.
I will shop this man meat pie.
Mo ní màá jẹ meat pie yìí.
Ọkùnrin kan wá wọn jọ tán jọ wọ aṣọ tó ń wọ̀, aṣọ kọ̀ǹdọ́tọ̀ tó ń wọ̀. Mo ní kí mi meat pie.
And one of them that were wearing the same uniform, I said, fún mi, ta meat pie fún mi.
Ìyẹn bá ta meat pie pé ẹ̀ẹ̀mejì mo fẹ́ rà, mo ní fún mi mẹ́fà.
And I said, okay, sell six for me.
Fún mi panta
Give me Fanta.
tó tutù.
That is cool.
Ó fún lówó.
I gave the person the money.
Oníṣẹ́ orí.
I said, can you see?
Ohun tó gbé sórí yẹn ló máa pa ẹ́.
I said, that thing that you have on your head is going to kill you.
Àwọn tó gbà ẹ́ síbi wọn ò mọ̀ pé òun dá wàhálà alẹ́ sáyé àwọn èèyàn.
And I said, those that employ you here, they don't know you are creating problem in the life of people.
Mo bá mú kan nínú meat pie, mo bá fi kan wẹ̀ káfà sí káfà sí.
And I used one of the people to touch her hand, shoot arrow into it.
Mo sọ nǹkan mi sẹ́nu lójú ẹ̀.
And I ate it in her presence.
Eléyìí tó ranjú mọ́ ìyẹn káwọ́ báyìí.
And the one that she was trying to stare on, the one was, Mo ní kí ló ṣe ọ́?
Mo ní what happened to you? Ó ní náà sàmú àti bá ti kú òun bí ó máa fàbọ̀ lórí ẹ̀.
So when I leave here, she will show you pepper.
Mo sì jẹ meat pie.
And I ate my meat pie.
Dírẹ́bà mi tó jẹ méjì.
My driver ate two.
Ńgbà dé kò tó délé ò fọwọ́ gbanú mu ni.
When we got home, he had stomach ache.
Ló bá pè Baba.
And he called me, Father.
Inú ni òun ti yàgbẹ́ báyìí, ìgbẹ́ pọ̀ o.
He has been stooling since morning.
Bí mo ṣe ń yàgbẹ́ mo tún ń yàgbẹ́ o.
He's stooling, he's stooling.
Bí mo ṣe ń yàgbẹ́ mo tún ń yàgbẹ́ o.
He has been stooling.
Ńgbà wọ náà lójú kòkòrò. Mo ń jẹ meat pie, mo béèrè lọ́wọ́ ẹ̀ ṣé ó jẹ mi ì jẹ ló yẹ kó sọ. Mo ní lọ gbómi sínú, lọ gbómi gbómi kí n gbàdúrà fún ẹ.
I said, go and bring water, let me pray for you.
Bá gbàdúrà fún un.
And I prayed for him.
Inú tó rún bá filẹ̀.
And the stomach ache left him.
Ńgbà inú filẹ̀ ń bọ̀ tó tó aṣọ bá pè ńgbà. Ó ní dáàdì ṣé meat pie tí mo jẹ lẹ́ẹ̀kan yẹn ló kọ́ sí ní irú irun. Àmọ́ ní ẹ èmèrè ló ta fún mi. Ó ní ẹ ti ṣe sọ fún mi, olè ní ẹ. Ẹgbẹ́ olójú kòkòrò ni. Praise the Lord.
Hallelujah.
Ológun àríyá ló ń jẹ ayán. Agbá lọ́hùn sínú ayé ẹ̀.
You have the power of God in your life.
Àwa tá a ti jẹ bọ, correct ẹbọ, ẹbọ.
We've eaten sacrifice.
Ẹbọ gidi ò sí lẹ́kọ̀ọ́.
No sacrifice in Lagos.
Àwọn ẹbọ meat pie, àwọn ẹbọ salad lẹ́ ń kó sí lójú runabout. Tẹ́ bá lọ ìlú òkè correct ẹbọ, ẹbọ tó gbagbá tó lẹ́yìn ẹ̀yìn ayé. Àwa jẹ́, àwa ládẹ̀ ṣe wà láàyè. A tún kówó ẹbọ. Àwọn tó bá wa kówó ẹbọ, àwọn tá a tún, tó tún fipá gbowó ẹbọ lọ́wọ́ mi, wọ́n náwó wọn kú dànù. Mo lẹ́gbọ̀n tó fipá gbowó. Mo ní bọ̀dà ẹ máa kú, mo sọ fún yẹn o. Owó tẹ gbà yóò máa kó báyìí o. Ó dẹ̀ yẹ kẹ́ ẹ pẹ́ láyé. Ojú kòkòrò yín ló máa pa yín sà. Èmi kọ́ mo pa yín o.
Tó bá náwó tán, kẹ̀kẹ́ ṣọ́pà ló kọlu, ó kọlu mọ́tò, ó kọlu ìyẹn mú kó lójijì. Ìjọba pé 50 kọ́bọ̀ tó gbà lọ́wọ́ mi ló kó bá yẹ. Praise the Lord.
Hallelujah.
O gba agbára Ọlọ́run.
You don't receive the power of God.
Kẹ́ ẹ béèrè fún agbára.
Ask for the power.
Wo mo ń sọ fún yín.
I'm telling you.
Wo bí.
Look here.
Àkókò kan ń bọ̀.
The time is coming
Olóòlógun ogun tó jogun ló ń bọ̀.
that you are seeing battle now, you see the one that is more than battle.
Ẹ má béèrè fún agbára
You better ask for the power of God
tó kọjá ti ayé yìí.
that is more than that of this world.
Tó borí ayé tó gbé ayé mi.
That overcomes the world, that swallows the world.
Agbára tó ṣẹ́gun ayé.
The power that overcomes the world.
Amen.
Amen.
Amen dáadáa.
Say a better amen.
Mo sọ kí nìkan wí, èmi mọjọ́ tèmi máa kú o. Kì í ṣe kú ènìyàn.
I know the time I'm going to die.
Ohun tó dé bá mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tó bá yẹ pé ìránṣẹ́ Ọlọ́run mi ló dé bá ni wọ́n á ti sìnkú ẹ̀.
What I went through, if it has happened to another man of God, they will have buried him.
Confirm ni mo sọ fún yín. Wọ́n á sìnkú ẹ̀.
They will have buried him.
Ah. Bíbélì wípé
The Bible says,
bí kò bá ṣe pé Ọlọ́run tó ti wà ní tiwa.
if not for God that is with us,
Àwọn ọmọ Ísírẹ́lì ló sọ̀rọ̀. Ó ní kí ni kí Ísírẹ́lì ló máa wí nísinsìnyí.
what will Israel be saying now?
Ọjọ́ Tuesday mo fẹ́ lọ sórí òkè.
On Tuesday, I want to go to the mountain.
Mo ti pe àwọn bàbá wa kan pé àjọ ń lọ ni o.
I called one of our father that we are going together.
Àwọn kan ti dúró.
They were waiting for me.
Wọ́n ti wá sun ṣọ́ọ̀ṣì.
Came to sleep at the church.
Ó di lóru lọ, a ní má lọ o.
Middle of the night, the Lord said, don't go.
Wọ́n fi accident wá ẹ o.
They are tracing you with accident.
Àwọn tó fi wá ẹ ló wó yìí o.
These are those behind this.
Mo ní ṣé èmi ni máa kú ni àbáwọn tá a fẹ́ jọ wọ mọ́tò? À ó ní má kó bá wọn.
He said, is it me that will die or those that will go with me?
O ò lè kú.
He said, you won't die, but they will create trouble for you.
Wọ́n fẹ́ dáràn sí ẹ lọ́rùn ni. Ní káwọn máa lọ kí wọ́n jókòó.
Tell them to go, you wait.
Praise the Lord.
Hallelujah.
Ọmọ mi kan bá dé, Pastor Gabriel, onídàádì, ó ní mo ní pé ẹ last day.
And one of my son came, Pastor Greg said he had the vision that I had an accident.
Ẹ mo nítorí ẹ̀ mo ṣe jókòó service.
I said, that's why I'm sitting in my office. I did not go out.
Gbogbo Tuesday yẹn mi jáde.
That Tuesday, I did not step.
Tán fi lọ, táwọn bàbá mi yẹn fi lọ, Pastor Tọ́lání. Tẹ́ àbí? Tẹ́ fi lọ Tuesday, bólẹ̀ ti padà bá mi. Ọ́fíìsì mi jáde.
I did not step out of my office.
Amen.
They went, they came back, they met me in my office.
Ṣé mẹ́ dáadáa?
Say a better amen.
Ẹni tó bá gbọ́ràn lógun ò kì í borí ẹ̀.
It's those that are obedient that battle overcome.
Kì í sọ̀rọ̀ àdúrà, kò sádùá ń bẹ̀.
It's not about prayer. It's when you are obedient.
Gbọ́ ohun tí Ọlọ́run sọ ni.
Obey what God is saying.
Kò ní ó fa awẹ́ sí.
He did not say add fasting to it, just obey God.
Tó o bá ti ń gbọ́ràn sáṣẹ Ọlọ́run.
Once you obey the instruction of God,
Fúnra Ọlọ́run ló máa wá jókòó tiẹ̀.
God himself come and sit with you.
A máa fi arú, á wá fún ẹ ní ẹ̀bùn kan, arúniróde, olùmọ̀ràn ọkàn.
He will not be showing you things.
Béèyàn dúró síwájú ẹ̀ báyìí, ohun tó wà lọ́kàn ẹ̀ wá máa wò.
It will be revealing things to you.
Ohun tó wà nú ẹ̀ wá máa wò.
You'll be seeing things.
Ogun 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 òǹkè mi mọ́.
Battles cannot catch me napping.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Gbogbo ẹni tó ń fẹjọ́ mi sùn.
Whosoever is reporting me,
Gbogbo ẹni tó ń fi àìmádáríjì bá mi jà.
using unforgiveness to be reporting me,
Gbogbo ẹni tó ń fi àìmádáríjì
those that are using unforgiveness to fight me, Holy Spirit, authority of heaven,
tó fi ń bá mi jà. Ẹ̀mí mímọ́. Àṣẹ ọ̀run o. Ṣèdájọ́ gbóná fún.
give them out judgment.
Ẹ̀yin ọkùnrin ẹ̀ bá dẹ̀ gbà dáadáa o.
Men, pray this prayer very well.
Ṣèdájọ́ gbóná fún.
Give them out judgment.
Ó yá ẹgbẹ́ Jésù ẹgbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run o.
Ẹ gbà dáadáa. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ̀sìtà, àwọn kan náà ń fẹ́ orúkọ rẹ yín sínú afẹ́fẹ́. Wọ́n bá ń dùn kankan. Wọ́n ń fẹ́ orúkọ ẹ̀, wọ́n ń fẹ́ afẹ́fẹ́, wọ́n ń fẹ́ orúkọ ẹ̀ sínú afẹ́fẹ́.
Kí nǹkan báyìí ṣe kó wó lulẹ̀ kó slum. Ọ̀tọ̀ Ọlọ́run ti ka. Ọlọ́run ti ní ìṣeré. Ọlọ́run ti ka. Ó ti ka. Àti bọ́lọ́run sọ̀rọ̀, Ọlọ́run ti ka. Amen. Ṣé mẹ́ dáadáa? Ẹ jẹ́ á gbàdúrà yẹn dáadáa sẹ́ẹ̀.
Let us pray that prayer very well.
Ẹ jẹ́ á gbàdúrà yẹn dáadáa.
Let's pray that prayer very well.
Mo sọ kínní kan fún orí ibì kan tó jóná tètè ẹ̀ bá gbàdúrà.
For daddy.
Ẹ
I said I saw somewhere that was consumed by fire.
ẹ mọ̀ pé airport yín jóná. Ó ní ẹ gbà dáadáa o.
There was fire outbreak at the airport. I said pray very well.
Tẹ́ ẹ bá gbàdúrà dáadáa, àwọn tí ó kú yóò pọ̀ o.
If you don't pray very well, there will be a lot of casualty there.
Ìwọ̀nba àdúrà tẹ́ gbà yẹn, òun ló dá kinní yẹn dúró.
The little prayer you prayed was what stopped that.
Ẹ gbà dáadáa.
Prayed very well.
Gbogbo ẹnikẹ́ni tó ń fi àìdáríjì bá mi jà,
Whosoever that is using unforgiveness to fight me,
tó lóun fẹ́ fi gbọmọ lọ́wọ́ mi,
that wants to use it to take away my children from me,
tàbí tó lóun máa pa mí, tàbí tó ti fira ẹ̀ jì
that wants to use it to kill me, or probably has submitted his or herself,
pé níwọ̀n ìgbà tóun bá ṣe wà láyé, ìwọ lágbájá ọmọ lágbájá máa bá ẹ̀ kanlẹ̀,
that once he or she is alive, that you so, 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 and so, I'm going to get rid of you.
mi ní dáríjì ẹ̀ṣẹ̀.
I will not forgive you.
Ẹ̀mí mímọ́ ṣèdájọ́ ìgbẹ̀yìn ayé fún.
Holy Spirit, give the person the final judgment.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ẹ̀rọ.
Gbà dáadáa. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo ohun tí wọ́n gbà lọ́wọ́ mi tó jẹ́ ìṣúra mi,
All what they've collected from me that are treasures in my life,
ẹ̀mí mi máa ṣe ọ̀run máa gbà padà.
Holy Spirit of God will collect them back for me.
Gbogbo ohun tí wọ́n gbà lọ́wọ́ mi tó jẹ́ ìṣúra,
All they've collected from me that are my treasures,
nípa tẹ̀mí àti nípa tara,
spiritually and physically, retrieve them back for me.
máa gbà padà. Kó dẹ̀ máa bẹ̀rẹ̀ iṣẹ́ fún mi lẹ́sẹ̀kẹsẹ̀.
Let them start working for me now, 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 now.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run o.
Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ di ẹnìkan mú.
Hold someone.
Agbára Ọlọ́run tí ó gbé mi kúrò nípò àtijọ́.
The power of God that will take me out of my old position.
Olúwa wọ̀ mí ní agbára náà.
God endow me with that power.
Agbára Ọlọ́run.
The power of God.
Agbára ńlá ẹ̀mí mímọ́.
The power of Holy Spirit.
Agbára tàṣẹtàṣẹ
The power with instant authority, immediate authority.
tí ó gbé mi kúrò ní ipò àtijọ́.
That will take me from my old position.
Wọ̀ mí ní agbára náà.
God endow me with that power.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
Ha. Agbára tí ó gbé mi kúrò nípò àtijọ́. Agbára Ọlọ́run tí ó gbé mi kúrò ní ipò àtijọ́.
Àṣẹrẹ o. Agbára tí ó gbẹmí kúrò ní ipò àtijọ́. Ẹ̀mí máa ṣe ọ̀run. Wọ̀ mí ní àṣẹ àti agbára náà. Agbára Ọlọ́run alààyè tí ó gbẹmí kúrò ní ipò àtijọ́. Gbé agbára wọ̀ mí. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jókòó.
Have your seat.
Ìṣúra àwọn àpọ́stélì ní ẹ̀mí mímọ́.
That's the treasure of the Holy Spirit. Of the apostles.
Ìṣúra àwọn àpọ́stélì.
The treasure of the apostles.
Ohun tí wọ́n ní nìyẹn.
That's what the apostles have.
Ogún ìbí àpọ́stélì ò sínú ayé.
The treasure of the apostles is not in this, their birthright is not in this world.
Ọ̀run ni ogún ìbí wọn wà.
Their inheritance is in heaven.
Ẹ jẹ́ kí iye wá sí láti béèrè fún ẹ̀mí mímọ́ àtagbára.
Let understanding be open to us for Holy Spirit and power.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Nígbà ayé bàbá wa Gabriel Oyelami.
In the life of our father, Prophet Gabriel Oyelami.
Tí bàbá bá ń display àṣẹ, orí mi máa wú.
When Baba is displaying authority, I'm always encouraged.
Tó bá ń display àṣẹ,
When he's displaying authority,
orí mi máa ń wú gan.
I'm always encouraged.
Bí kí máa fẹ́ kí n jìnnà síbi tó bá wà.
I don't like being far away from where he is.
Mo máa súnmọ́ wọn pẹ́kípẹ́kí ni.
I will move closer to him very well.
Wọ́n ní wòlíì pupa.
Then Prophet Woli Pupa, you are on my back.
Ojú ti wà lẹ́yìn mi. Mo ń wá nǹkan ni.
Say, I'm looking for something.
Mo ń wá nǹkan ni.
I'm looking for something.
À ń sinmi.
We don't rest.
Àbó bá lógo kò sóorun.
If you have glory, there's no room for you to sleep.
Kò sóorun.
No sleep.
Torí tó o bá ń sun ojú oorun yẹn náà ti máa ṣì tiẹ̀.
Because when you are sleeping, it is in that sleep they're going to cheat you.
Ó mọ̀ pé o fẹ́ jẹ́ èèyàn láyé kò sóorun.
You know, somebody in life, no room for sleeping.
Àyàn ń sùn.
You don't sleep.
Ìwọ tọ́lọ́run fẹ́ fi tó fẹ́ fi síbi tó ga.
You that God wants to place you in a good position.
Ìwọ tọ́lọ́run fẹ́ fi wọn ayé.
That God wants you to own the world.
Ó wá lọ wá lọ ń sùn.
You are now sleeping. You are now sleeping.
Wọ́n máa gẹ̀ẹ́tì ẹ̀.
They will get you.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Àwọn ọmọ mi wọ́n wá bá mi lọ́fíìsì lẹ́jọ́ mẹ́ta yìí. Ó di lóru náà lọ́rí méjì. Ìkan sì yí báyìí, ó yí báyìí. Ó ní, "Daddy, my dad, you no sleep?" Ó ní, "The time you be with me, we sleep before." No, no. Everybody stand up. Begin to pray. Ẹ máa béèrè fún agbára.
My children came to meet me. Wọ́n ní pé mi ìsùn ni mo ní oorun kẹ̀.
Béèrè fún agbára.
Ẹ máa gbàdúrà.
Tèmi yìí ò tó fún tọ̀la.
The power of today is not enough for that of tomorrow.
Ó ní ẹ máa gbàdúrà láì sinmi, láì ṣàárẹ̀.
So be praying without resting, without being weary.
Wọ́n wá invite wòlíì CAC sí seminar. Seminar, kí ni ó ṣe seminar?
When they invite a prophet in CAC to seminar, what is he going to do in a seminar?
Seminar. Kí ni wòlíì ń wá lọ seminar?
What is the prophet going to do in a seminar?
Òun gangan ti di seminar already.
He's already a seminar by himself.
Seminar tèmi lèmi wáyé.
I'm in my own seminar now.
Ah. Seminar àwa gangan ní seminar.
We are seminar on our own.
Kí ni wòlíì ń ṣe ní ọ́fíìsì pásítọ̀?
What was the prophet doing in the office of a pastor?
Torí gbogbo ọ́fíìsì ló wà nú ayé wòlíì.
Because all offices are embedded in the life of a prophet.
Wòlíì ló máa fún pásítọ̀ lọ́fíìsì ẹ̀ tó bá dé.
He's a prophet that will give a pastor his office when he comes.
Wòlíì wa lọ sí Pentecostal seminar nígbà tí adé Kabanamu. Jesus, Jesus, ọjọ́ tó pè mí kí n wá lọ sí Calvary Ministry tó wà ní kí wọ́n pe ṣọ́ọ̀ṣì yẹn, abúlé Calvary ṣe ìdímù àwọn pásítọ̀ onírúurú suit. Mo kàn ń wo àwọn suit ayérayé, àwọn condenser suit lóyìnbó ń ṣẹlẹ̀ kàrà. Bẹ́ẹ̀ lẹ̀mí mọ́ sọ fún mi pé lóòótọ́ mo aláwọ̀ ẹ̀ wá kó o lè rí yẹ̀yẹ́ àti ẹ̀sín ọ̀pọ̀lọpọ̀ ní mo ṣe ní kó o wá wò mí. Lóyìnbó ń jábọ́ ẹni tí ìṣìwà ní sẹ́mínà ẹ̀kẹ́ rí gẹ̀gẹ̀dẹ̀ bóyá ló gba bíríbírí 40 days rí nílàgùn bọ̀ nínú AC. Òyìnbó pọ̀ ọ́ ní mọ̀ pé ní òyìnbó pọ̀ bẹ́ẹ̀ náà.
Olúwa ní máa wo bó ṣe wà yẹn, àṣírí pọ̀.
There's a lot of secrets.
Sẹ́mínà náà pé o.
Call it a seminar.
Ṣe sẹ́mínà. Ga o. Ẹ bá rí kan ikú ẹ tó bá súùtù tó wọ̀. Pé wọ́n pọ́n kóyàn 10 sínú súùtù yẹn. A tún ṣo ni. Aṣọ àmẹ́. Ẹ bá ṣòkòtò súùtù ẹ̀. Láńbó ni. Lòun náà bá tún bẹ̀rẹ̀. Wọ́n náà wọ́n sọ mo ní Jesus, Olúwa ṣọ́, Olúwa ṣàánú mi báyìí. Níbo là ń lọ, níbo la ti ń bọ̀ yìí? Bẹ́ẹ̀ lẹ̀mí mọ́ tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Àwọn tó wá mọ̀ mí nu wọn, "Hey daddy, how are you, sir?" Mo ní, "Thank you o, thank you o. Ah, daddy, come for the." Mo ní, "Ah, kíláàsì wa lélẹ̀, kíláàsì wa lélẹ̀, kíláàsì wa lélẹ̀." Bẹ́ẹ̀ lẹ̀mí mọ́, ah, mo dẹ̀ wò báyìí títí mo dẹ̀ mírí. Ah, ah. Lórúkọ Jésù, a máa dọ́run.
In Jesus' name we'll get to heaven.
Bíbélì wípé ó ní kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa
The Bible says, not all those that are calling me Lord, Lord,
ni ó wọ ìjọba bàbá. Ó ní àyàfi àwọn tó ń ṣèfẹ́ bàbá mi.
that will get to heaven except those that are doing the will of my Father.
Tó ń bẹ ní ọ̀run. Owó làwọn lọ́wọ́ Jésù ń ṣe yan àwọ̀ ọ̀run.
We are looking for money now from Jesus Christ. We are not looking for heaven at all.
Bá a ṣe máa sọ 100,000 di 100 million.
I will turn 100,000 to 100 million.
Wọ́n máa tíṣì.
They will teach you.
You are a man of God, you can do business, 10 business,
Tó bá jẹ́ ọ̀ṣọ́ náà tó bá lè ṣe bí okòwò 10,
10 business.
tó lè ṣe bí okòwò 10,
10 business.
bí okòwò 10.
Bàbá, ṣó máa gbóhùn Ọlọ́run ṣá? Ẹ dá mi lóhùn. Bóyá ìmọ̀ tí mò ń sọ. Ẹ̀yin pásọ̀, ẹ bá ń ṣe business, ẹ máa gbóhùn Ọlọ́run ṣá? Wọ́n mi ò tiẹ̀ dáhùn. Torí mo mọ̀ pé ẹ̀yin ní shopping complex. Ṣé gbogbo ìgbà lẹ máa ń gbóhùn Ọlọ́run shopping complex yìí? Ohun owó lẹ̀ máa gbọ́. Olúwa bá mi tajà, mo tún ti dé láàárọ̀ yìí o.
You'll be hearing the voice of money and not the voice of God.
A wá gbé kíní fóònù ẹ̀. No, ó máa gbé, èmi á gbé iPad, èmi á gbé fún. A máa wo iye àwọn ibi tó ti lọ distribute. Àkókò táńgẹ́lì dé kò ṣe kíni. Kò mọ̀ kó rányàn iṣẹ́. Olúwa bá mi ta bísínẹ́sì yìí ni. Ṣé mo parọ́ mọ́ yín mọ́ mi?
They'll be after how the business will grow, how to make sales, how to make sales.
Ẹ̀ẹ́dẹ̀ dá lóhùn. Ẹ̀yin ará Èkìtì wọ̀nyí. Praise the Lord.
Hallelujah.
Ó lè gbóhùn Ọlọ́run.
You can't hear the voice of God.
Yá gbàdúrà.
Let us pray.
Èmi ò ní ẹ má ṣe bísínẹ́sì o.
I'm not saying don't do your business, don't run your business.
Ọlọ́run ò fi rán wa o.
I'm not saying God did not send us to go and be running business.
Ọlọ́run ètò Ọlọ́run fi rán mi mo wà nú ẹ̀ yìí o.
I'm where God has called me to.
Mi ò lówó ṣùgbọ́n kò fi mi pa.
I don't have money, but I'm not hungry.
Ọkàn mi balẹ̀.
I have peace of mind.
Bàbá ní gbèsè wo mo jẹ́ ń sìn, káwé mo jẹ́ gbèsè 4 million lásán.
If they're asking me which debt am I owing now, I'm owing Kawen 4 million naira, and I'm going to pay it.
Mi dẹ̀ tí ó yẹ kí n ti san gan pàápàá gan. Torí tí n bá gbàdúrà tágbàdúrà mi bá gùn dáadáa lówó máa ń wá. Mi tí màá san ẹjọ́ mẹ́ta yìí tí mò ń lórí òkè màá san. Màá san. Láti wọ gbóǹsì Ọlọ́run àbọ̀sà ọlá máa pọ̀ owó. Kì í ṣowó hush puppy o. Ó máa pọ̀ owó. Ẹ̀mí mọ́ máa ń pọ̀ owó fún wòlíì ni.
Holy Spirit will vomit money for the prophet.
Kẹ́ ẹ lè mọ̀. Bí bàbá Oyèlámì bá lè béèrè lọ́wọ́ Ọlọ́run tí báyọ̀lọ́n bàgì owó sì jábọ́ látọ̀run. Ọlọ́run kọjá ohun tá à ń pè é.
Can pray and a nylon bag of money will fall from heaven.
Ẹ jẹ́ á béèrè fagbára.
Let's ask for the power.
Agbára Ọlọ́run tí ó gbé mi kúrò ní ipò òfo tí ayé gbé mi sí.
The power of God that will remove me from the position of emptiness that the world has put me.
Agbára Ọlọ́run tí ó gbé mi kúrò nínú ipò tí ipò ewé àti egbò tí wọ́n fi mí sí.
That will remove me from the part of herbs and leaves where they put me.
Agbára Ọlọ́run tí ó gbé mi kúrò nínú ipò tí wọ́n fi ẹ̀jẹ̀ ẹran ṣe pé kí n wà láàyè yẹn.
tí kì í ṣàyè ògo.
The power of God that will move me from that position that they've used the blood of animals to put me there.
Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run o.
Holy Spirit authority of heaven.
Agbára tí ó gbé mi kúrò ní àwọn ipò òṣì, ipò ìyà, ipò ìpọ́njú, ipò ìkorò, ipò àìsàn. Ọlọ́run wọ̀ mí ní agbára yẹn.
God, endow me with your power that will move from position of poverty, suffering, sickness.
Ẹnì dé dúró.
Be on your feet.
Mo mọ̀ pé ó ti rẹ̀, a máa tó parí ẹ̀. Ó kù 10 minutes.
We'll soon round up now, about 10 minutes.
Olúwa wọ̀ mí ní agbára.
God, endow me with your power.
Ẹ gbà dáadáa o.
We prayed very well.
Ìgbà mẹ́sàn-án la máa gbàdúrà yẹn.
We prayed 9 times.
Ó sì lọ bá ènìyàn tó bá ti ń gbá aago.
When you hear the bell, you can meet someone else.
Tó bá ti pé mẹ́sàn-án, á dáwọ́ dúró.
When it's 9,
Wọ̀ mí ní agbára.
endow me with power.
Agbára Ọlọ́run tí ó gbé mi kúrò ní ipò ẹrú.
The power that will take me from the position of slavery.
Agbára Ọlọ́run tí ó gbé mi kúrò ní ipò àfiniṣẹ̀sín.
The power that will the position of suffering, affliction.
Wọ̀ mí ní agbára náà.
Endow me with power.
Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ṣe.
Ẹ má ṣeré o. Àdúrà ẹni kejì. Máa múra dáadáa. Àdúrà ẹni kẹta. Àdúrà ẹni kẹrin. Ẹ bá gbàdúrà yìí dáadáa. Ẹ̀yìn òpó náà ti ń gbàdúrà tiwọn. Pillar prayer. Àdúrà ẹni karùn-ún. Ẹ̀yìn òpó náà ni. Àdúrà ẹni kẹfà. Àdúrà ẹni keje. Àdúrà ẹni kẹjọ. Àdúrà ẹni kẹsàn-án. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Máa ṣàmì orúkọ Jésù.
Amen.
Ṣògo rẹ nínú ayé wọn o. Ṣògo rẹ nínú ọkàn wọn. Ìwọ ló ṣògo rẹ nínú ayé Joseph Babalọlá. Ṣògo rẹ nínú ayé wọn o bàbá. Mo wí pẹ̀lú àṣẹ ìpè agbára lọ́wọ́ pípé àti yíyàn. Ṣàmì dáadáa. Gbogbo ohun tá a fi dúró láti àárọ̀ síwájú Ọlọ́run yìí, ó yá, testimony kó máa ṣẹlẹ̀.
Àmín.
Testimony máa ṣẹlẹ̀.
Àmín.
Tó bá ṣàmì, testimony máa ṣẹlẹ̀.
Àmín.
Ìṣòro tó gbé débí, ó yá kó gbiná.
Àmín.
Gbogbo àjàgà kẹ́mi máa sọ lásán.
Àmín.
Mo ní kẹ́mi máa máa já dànù.
Àmín.
Gbogbo àjàgà kó máa wó lulẹ̀.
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 Àmín.
Iṣẹ́ ìyanu, iṣẹ́ agbára nínú ayé yín àti nínú ayé gbogbo ibi tó ti wò wá ní gbogbo àgbáyé lórúkọ Jésù, mo ní kó ṣẹlẹ̀.
Àmín.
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 Ọlọ́run ẹ̀mí mímọ́ jẹ́rìí ara ẹ̀.
Àmín.
Ọlọ́run ẹ̀mí mímọ́ fi ara rẹ̀ wọ̀n.
Àmín.
Fún àwọn àyànfẹ́ fi ara rẹ̀ wọ̀n.
Àmín.
Ọlọ́run ẹ̀mí mímọ́ jẹ́wọ́ bó o ti jẹ́.
Àmín.
Ògo ni fún ẹ torí tó ti gbọ́.
Hallelujah.
Ògo ni fún ẹ torí tó ti gbọ́.
Hallelujah.
Ògo ni fún ẹ torí tó ti gbọ́.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.